Aláròye máa wí o.
Kóló tí wọ́n fi ń tọ́jú owó làwọn ọmọ Nàìjíríà yìí lọ́ọ́ jí ní Ghana. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Ghana ti fojú àwọn ọmọ Nàìjíríà mẹ́rin kan balẹ̀-ẹjọ́ nítorí ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn wọ́n. Àwọn ilé kan lágbègbè Baatsona, Accra, lórílẹ̀-èdè Ghana ni wọ́n lọ́ọ́ jà tí wọ́n sì jí kóló tí wọ́n fi máa ń tọ́jú owó, èyí tí wọ́n ń pè ní àpótí ṣúṣú lágbègbè náà, pẹ̀lú àwọn nǹkan olówó iyebíye míì gbé lọ. Níbẹ̀rẹ̀ oṣù kẹwàá ọdún yìí ni wọ́n fojú àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún, Moses Chinedu, Ugochukwu Onyeka, Obumneke Nebuo àti Wisdom Ugochukwu, balẹ̀-ẹjọ́ kan nílùú Accra. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn GhanaWeb ṣe sọ, iṣẹ́ ọjà títà ní Onyeka àti Ugochukwu ń ṣe, nígbà tí Chinedu ń ṣe káfíńtà. Nebuo kò níṣẹ́ lọ́wọ́ ní tirẹ̀. Ilé ọkùnrin kan tó ń dá iṣẹ́ ara rẹ̀ ṣe, Ọ̀gbẹ́ni Leslie Nifiu, àti Abraham Kwaku Frimpong tóun náà ń ṣiṣẹ́ káfẹ́rù ránṣẹ́ sí orílẹ̀-èdè mìíràn àmọ́ tí wọ́n ń gbé nínú ilé kan náà ni wọ́n já wọ̀ tí wọ́n lọ́ọ́ jí nǹkan kó. Yàtọ̀ sí kóló táwọn àtìláàwí yìí jí gbé, àwọn ẹrù ẹlẹ́rù míì tí wọ́n tún palẹ̀ mọ́ ní kọ̀ǹpútà alágbélétàn ìyẹn HP laptop, fóònù pálábá ńlá Samsung S6 Lite, fóònù alágbèéká Samsung A32 àti Samsung A33. Bákan náà ni wọ́n jí sípíkà amóhùndúngbẹ̀mù ìyẹn JBL méjì, sípíkà alágbèbọ̀ etí JBL headset méjì àti aago ọwọ́ Rolex aláwọ̀ omi góòlù. Àpapọ̀ iye owó nǹkan táwọn afurasí ọ̀daràn yìí jí gbé jẹ́ 25,410 owó Ghana, 2,200 ní owó dọ́là, tó sì jẹ́ 2,500 ní ìṣirò owó pọ́ùn. Ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá lórí ìgbìmọ̀pọ̀ jalè, jíjà wọ ilé onílé lọ́nà tí kò bófin mu, ṣíṣe okùnfà bíba nǹkan jẹ́ lọ́nà tó lòdì sófin àti olè jíjà ni wọ́n fi kàn wọ́n. Ọlọ́pàá agbèfọ́ba ní kóòtù ìyún Sergeant Priscilla Avoga ṣàlàyé báyìí pé wọ́n fi tipátipá já ilẹ̀kùn wọlé ní gbogbo àwọn nǹkan tí a dárúkọ yìí ni wọ́n sì jí kó nínú ilé àwọn olùpẹ̀jọ́. Ó ní nǹkan tí wọ́n bá wá gangan ni láti wọ gbogbo àwọn ilé tó wà lágbègbè ibẹ̀ káàkiri láti jí wọn lẹ́rù kó lásìkò táwọn yẹn wà lẹ́nu iṣẹ́ wọn. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ilé kẹta tí wọ́n máa wọ̀ láti lọ́ọ́ jí ẹrù kó nìyẹn kó tóó di wípé ọwọ́ pálábá wọn padà ségi. Adájọ́ ti sún ìgbẹ́jọ́ síwájú sí i láti mọ irú ìjìyà tó tọ́ sí wọn. Tẹ́ ò bá gbàgbé, láti bí oṣù díẹ̀ sẹ́yìn báyìí làwọn ọmọ orílẹ̀-èdè Ghana ti ń ṣe ìwọ́de oríṣiríṣi láti fẹ̀hónú wọn hàn pé àwọn kò fẹ́ ọmọ Nàìjíríà nílùú àwọn mọ́, àgàgà àwọn ẹ̀yà Ìgbò ilẹ̀ Nàìjíríà, nítorí àwọn ẹ̀sùn bíi ìdígunjalè, aṣẹ́wó ṣíṣe, jìbìtì lílù, oògùn owó àti onírúurú ètùtù àtàwọn ìwà ìbàjẹ́ míì tí wọ́n sọ wípé ó kún ọwọ́ wọn tí wọ́n sì fi ń ba ìlú àwọn jẹ́. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.